Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí a tún ṣe lọ́dún yìí, Ọlọ́run àmọ́ lóore, àmọ́ lóore. Àwọn tọ́lọ́run ní kí àwọn bíbá yìí ní last year, bá a ṣe ṣe náà lélẹ́yìí. Àwọn sọ pé Ọlọ́run tún ṣẹ́mi wa di ọdún tí ń bọ̀ lọ. Ọlọ́run sì tún ṣọ́ wa di lọ. A tún ti ń dúpẹ́ tọdún yìí báyìí. Ọlọ́run tún ṣọ́ wa dọdún tí tún ń bọ̀ lọ.
Àmín.
Ọlọ́run á ṣàmì dáadáa.
Àmín.
Láì nígbàsíkò wa, a gba sàárà Latif tí a ṣe látàárọ̀ láti ọ̀dọ̀ ẹ̀rí. Bí àbá ṣe fẹ́ kádùn àwọn gbà tó yóò gbé dákun, kò tọ́ sí mi kí n mú owó kínkínní wá fún adúrú àdúrà yìí. Bàbá wa, àwọn àfa wa áfákàlà, wọ́n ní pẹ̀lú ₦2,000. Ẹ̀kí kálukú náà wò pé tí n bá fi ₦50 ní ₦100.
Ṣé nǹkan tó tọrọ náà nù?
Ṣó tó gbogbo ohun tí mo tọrọ látàárọ̀? Ẹ dákun, láì nígbàsíkò wa, ẹ gbé kinní yẹn káàkiri torí àsìkò.
Torí àsìkò.
Ẹ owó tíbi tí a ṣe.
Ìwọ náà máa tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Kálukú náà mọ oore tọ́lọ́run ṣe fún un, kálukú sì mọ oore tóun tún wá lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa kí adébẹ̀.
Láti sàrà rẹ̀. Tí ẹ bá ṣàdúrà
Ọlọ́run láti fún un. La ilaha illallah, Allah, Allahu latif.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Látò bọ́ sí second kìíní, mo lè lọ lè gbàgbé nítorí ìgbàgbé ò ní oògùn. Gbogbo àtàwọn bíi mo yọ̀dá láìláìláìlá yẹn fún wa. Ṣé tí yẹn bá jí láàárọ̀ tó bá di kásùbà tó kódà kó mọ̀ ní o kàṣẹ láìláìláìlá 100.
Ọjọ́ kò tó yọ Ọlọ́run.
Kàṣẹ láìláìláìlá 100. Tó bá ń ṣe é ṣe kétí ẹ gbọ́ ni o. Ẹ rí i pé tí yẹn bá ń wí ètò kí ń kan ètè. Ìwọ tó fẹ́ jáde òun náà ló wọlé padà. Aburú kankan ò lè ṣe èèyàn tí bá ń ṣe láìláìlá 100, but pé ló ṣe gẹ́gẹ́ o láìláìlá ètò tí wọ́n bá ń wí ètè kan ètè ètè ike kò sí bó ṣe láìláìlá pété èrè ó kan ètè bẹ́ẹ̀ náà ló ṣe bọ́lọ̀ ogun òṣòro lágbára nìkan kò ní kẹ́ 100 lẹ́yìn àṣùbà. Tó bá fẹ́ sùn tó ṣe 100.
Ẹni bá tún lójú kòkòrò ńkọ́?
Ó lè mọ ṣe pọ̀.
Tó. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ẹ dákun, ẹ jẹ́ àṣẹ àmín mẹ́ta mẹ́ta. Àmín. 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 Ya Allah.
الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Ọlọ́run, ibi tí o gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa dé, ọlọ́mọdé ó takú síbẹ̀.
Àmín.
Bí kálukú wa bá wo ìwé ọwọ́ wa ní page 12 tá a wà yẹn, ká sí page 12, à ń lọ síbi Du'aul Latif.
Nínú ìwé gígùn àbí kúkúrú?
Ìwé Ẹ̀hẹ́n.
Ìwé gígùn yẹn. Ẹ ṣeun. Ìyẹn bá a mú.
Ẹ ṣeun bàbá wa. Ẹ bàbá wa Ògògó.
Ògògó.
Wọ́n ní nínú ìwé gúngùn àbí ìwé kúkúrú?
Ìwé gígùn yẹn ni.
Ẹ ọlá ibi tá a fà yìí, ó ti fẹ́ jọ location báyìí. Ẹ fún ìbéèrè tó béèrè yẹn, ó ti dàbí pé àwọn location báyìí.
Tó béèrè yẹn. Allahu Akbar. Bàbá wo inú ìwé gígùn yẹn?
12 nínú ìwé gúngùn tí lọ́wọ́ wa.
Tó bẹ lọ́wọ́ wa.
A máa rí Latif session bẹ́ẹ̀.
Tó.
À ń lọ síbi Du'aul Latif. A sì fún ọ̀la, ẹ dákun. Ẹ àti ìbẹ̀rẹ̀ program gangan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.